Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ó depend lórí time tẹ́ bá wo program. Níta ilé bá wa ṣe tí ó dùn mọ́ wa jù lórí ètò ní kẹ́ bá wa comment ní tẹ́ bá ń rò nípa ọ̀rọ̀ tí àlejò wa bá sọ, ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ lẹ́nu wa. Ẹ comment, ẹ sì bá wa share ètò yìí, ẹ tó gbó fara dáadáa. Kò ní bàjẹ́ fún yín, ọwọ́ tẹ́ fi ń share, ẹ ní fi gbọ́mọ sí o, ẹ ní dààmú nínú ayé o. Mo mọ rírì yín o, Àmọ̀tẹ́kùn Oòduà mọ rírì yín fún gbogbo àwọn tẹ́ ń ṣe fún mi. Torí ẹ̀yin lẹ̀ ń jẹ́ mi ò, mi ni mò ń jẹ́ yín. Tí ó bá sẹ́yìn kò sí mi. Ẹ ṣé. Àlejò wa pàtàkì ní òní, ojú ni wọ́n wọ̀nyí ṣe àìmọ̀fólókò. Honourable, ẹ̀wọ̀ adakọ̀ yín fún gbogbo ilé.
A kí gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí ń fẹ́ dé. Ẹ jẹ́ kí n lo àkókò lákọ̀ọ́kọ́ kí olùdarí àti aláṣẹ, kí àwọn àmójú ẹ̀rọ, mo sì gbogbo wa tí a sì ń gbọ́ wa, tí a sì ń wò wá kìtìkìtì nílé náà. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, ojú ní mímí kì í ṣe ẹ̀mí fún olóko. Orúkọ tèmi náà ni Honourable Fẹ́mi Láìdé Ayégbọ́yìn, tí à ń pè ní Justice, láti ìjọba ìbílẹ̀ Sùúrùlérè ní Ìrẹsà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, lórílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ ṣeun, Honourable. Ó fẹ́ tó bí oṣù mélòó kan ní ìsìn àjọ wà lórí ètò báyìí náà títí ìgbà tẹ́ fi dọ́dọ̀ wá ń bí ìjọ yẹn, ẹ sì wà nínú ẹgbẹ́ PDP. Àmọ́ lónìí, mo rí i pé níjó ní ta wá sílùú rẹ̀ ṣáájú níbi tí gbogbo àwọn lídà APC ní Sùúrùlérè tí wọ́n ti wá sílùú rẹ̀ ṣáájú, mo rí i pé ẹ fi ẹgbẹ́ ọlọ́bùrẹ́là sílẹ̀, ẹ sì bọ́ sí ẹgbẹ́ APC. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí náà nìyẹn. Láti ẹgbẹ́ PDP mo ti padà sí ẹgbẹ́ All Progressive Congress.
Kí wàá ní tí ẹ rí tẹ́ fi kúrò ní ẹgbẹ́ PDP? Ṣé ọjọ́ ọ̀la bẹ̀ ọ̀dà ni àbí kí ni tẹ́ rí tẹ́ fi lọ sí APC? Ẹ bá wa ṣàlàyé díẹ̀ nípa.
Ẹ ṣeun gan. Ṣe rí, ẹgbẹ́ People Democratic Party, ó jẹ́ ẹgbẹ́ tá a ti ń ṣe bọ̀ láti ilẹ̀ wá. Wọ́n ṣe mí láàánú wípé ìjọba tó wà nípìnlẹ̀ Ọ̀yọ́ lónìí, wọ́n ti da orí ẹgbẹ́ PDP kodò. Kò jẹ́ kí ẹgbẹ́ PDP ò ní ìtumọ̀ ní dispensation yìí mọ́. So a sì ní àwọn ìran tó pọ̀ láti tọ̀ lẹ́yìn, pàápàá jùlọ àwọn ìgbésẹ̀ tí ẹgbẹ́ APC ń gbé láti mú kí Nàìjíríà ó sì tún dára sí. Ní a ó wí pé kí a fi ẹgbẹ́ yẹn sílẹ̀ nítorí pé kò sí nǹkan kan tá a fẹ́ mú, kò tí ì sí ọjọ́ ọ̀la fún ẹgbẹ́ PDP mọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lákòókò tá a wà yìí. Tó bá jẹ́ ti ìgbà míì nígbà ṣe mo ṣe ní lọ́kàn wípé àtèmi àti àwọn olólùfẹ́ mi láti padà sí ẹgbẹ́ All Progressive Congress ní ìjọba ìbílẹ̀ Sùúrùlérè ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀ àti lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ìtẹ́ ìtura la sọ fún wa nísìnyí pé ẹ̀ ń rí ẹgbẹ́ PDP pẹ̀lú ìjọba APM tó wà níta nísìnyí, because a rí pé àwọn kan kó PDP wọ́n lọ sí APM, ẹ̀yin kò ní PDP nísìnyí o, ẹ lọ sí APC. Ẹ tí ẹ bá rí pé PDP ò ṣe dáadáa mọ́, àwa náà rí pé ìjọba tí ń bẹ níbẹ̀ náà, tí wọ́n ìjọba tí ń bẹ lóde nísìnyí tó ẹgbẹ́ PDP làwọn náà fi dìbò wọlé, àwọn náà rí pé kò ṣe dáadáa inú wọn fi lọ dá ẹgbẹ́ APM sílẹ̀. Kí ló dẹ́yìn ọ̀bá wọn lọ sẹ́gbẹ́ APM?
Ah, èmi ò bá wọn lọ ẹgbẹ́ APM torí pé àwọn bàbá wa máa ń sọ wípé ilé làwò ká tó sọmọ lórúkọ. Ẹgbẹ́ APM mi ò rí bí ẹgbẹ́ tí ó lè ṣe àǹfààní fún ìpínlẹ̀ Ọ̀yọ́ nítorí wípé ìgbà tá a wà ní ẹgbẹ́ PDP, ó ní àwọn nǹkan kan tó jẹ́ bíi n tí ò tọ́ sí ẹgbẹ́ tí ó kù ní PDP.
Bí àwọn kíni? Ẹ bá wa dákọ bíi méjì àbí mẹ́ta.
Ẹ ṣeun. Ṣe rí, àwọn bàbá wa sọ wọ́n ní tuntun kọ́lá dé sí tí òjò ń pàdé ẹ̀rùn lọ́nà. Bá ti jẹ́ ọmọ kékeré àti wà ní òṣèlú náà ọ̀tá nù. Ẹ kí wọ́n sọ ní edition tó kọjá pé láti 1989 tí wọ́n ti dá ìjọba ìbílẹ̀ Sùúrùlérè lẹ̀, mo ti wà nínú òṣèlú. To be precise, Grassroots Democratic Movement ni mo fi bẹ̀rẹ̀ GDM.
Gbà yẹn tí Babangida kúrò ní tó da àwọn ẹgbẹ́ lẹ̀ tó kù two party system, that was NRC and SDP, làwa lọ sí NRC nígbà yẹn. So àtìgbà yẹn làwa náà ti wà nínú òṣèlú. Ọ̀dẹ̀ máa ń sọ pé láti ọ̀dọ̀ ẹni tó kọ́ mi ní òṣèlú náà ni bàbá àgbà yẹn, Ọba Abíóyè. So tá a bá wo ohun tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ PDP tọ́wọ́ di APM ń sìn, a ṣe òṣèlú bó ṣe yẹ ká ṣe níbẹ̀, because nígbà tí a gbà yìí pé àkókò kan wà tí ìjọba ìbílẹ̀ ò sí lábẹ́ state, tí wọ́n wà independent, àti ráwọn alága tí wọ́n ṣe ìjọba ń gbà náà. Lẹ́yìn ìgbà yẹn, a rí pé lẹ́yìn ìgbà tí ìjọba ìbílẹ̀ wà lábẹ́ ìjọba ìpínlẹ̀, àti ráwọn tó ti ṣèjọba tí wọ́n sì rí, tá a sì rí pé ìjọba yẹn mọ́yán lórí. Irú wọn ni bàbá wa Sẹ́nitọ̀ Adéwọ̀lú Ládọjà tí wọ́n di Olúbàdàn sí. Ibẹ̀ náà láti rí Ọ̀túnba Adébáyọ̀ Àlàó Akálà tí wọ́n di olóògbé.
Bàbá wa Júmọ̀bí.
Àti bàbá Ajímọ̀bí. Wọ́n dẹ̀ rí bí wọ́n ti ṣe, a rí ìṣọwọ́ṣiṣẹ́ wọn nínú àwọn nǹkan yẹn. So àwọn ìyẹn bọ́dún ìjọba tó wà lónìí, kò sí ọwọ́ ìjọba ìpínlẹ̀, ò sí lọ́wọ́, kò sí lára ìjọba ìbílẹ̀.
Ìjọba ìpínlẹ̀, ọwọ́ wọn ò sí lára ìjọba ìbílẹ̀, kò sí ọwọ́ wọn láti from state to local government.
Local government. Ẹ jẹ́ kí n lo Sùúrùlérè as a case study. Ìgbà tí bàbá Ládọjà wà ń bẹ̀, ara àwọn project tí wọ́n ṣe ìjọba ìbílẹ̀, wọ́n da ọ̀dà, wọ́n gbẹ́ kànga, wọ́n ṣe oríṣiríṣi oríṣiríṣi, àwọn pínwèé Àwọn oríṣiríṣi culvert tí wọ́n ṣe.
Culvert.
Ìgbà tí Governor Adébáyọ̀ Àlàkálà náà débẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀ náà gẹ́gẹ́.
Wọ́n tún ṣe títì.
Bí Late Governor Ajímọ̀bí ṣe burú tó, a rí ọwọ́ wọn, wọ́n ṣe títì, wọ́n gbẹ́ bọ́ọ̀, wọ́n kọ́léèwé, wọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn iléèwé tó ti di àlàpà ni wọ́n ṣiṣẹ́ tó dẹ́. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbèríko ni wọ́n grade ojú ọ̀nà nígbà yẹn. But irú eléyìí nísìn báyìí nísìn, àti ẹ̀ mọ̀ fáwọn alága ti ń bẹ ní local government rárá fún àwọn alága láàyè láti ti operate. So mo dẹ̀ ń sọ ní tẹ̀ bá gbàgbé, mo sọ ní edition tó kọjá yìí pé òpó márùn-ún ní àǹfààní tí ìjọba ìbílẹ̀ lè jẹ nínú ipò òṣèlú. Àkọ́kọ́ òun náà ni ojú ọ̀nà. Ẹ̀ta ojú ọ̀nà o, ẹ̀ta rẹ̀ o, kán sáà ti rí pé àwọn ará ìgbèríko wọ́n rí ojú ọ̀nà máa rìn gbé nǹkan oko wọn lọ sí Ọ̀kan nìyẹn.
Ọkọ̀ ní máa rìn lójú ọ̀nà.
Ẹlẹ́ẹ̀kejì náà ni pé àwọn kìí ṣe gbogbo àwọn ọmọ náà lè wá sígboro láti wá kàwé. There must be conducive learning environment fún àwọn ọmọ ní gbèríko. Àwọn gbọ́dọ̀ a gbọ́dọ̀ pín ìwé fún wọn nígbà tá a gbà pé ìjọba àtàwọn ara wa ní bàtà náà wà níléèwé, wọ́n péjọba láyé bàbá Bọ́lá Ìgè, àwọn náà gba ìwé ọ̀fẹ́. Ìfúngbà tèmi náà wà ní gọ́ọ̀mẹ̀ntì gẹ́gẹ́ bí ayé council ward rẹ̀ ṣáájú, èmi gangan ṣe ìwé tí mo pín fún àwọn primary school tó wà ní ward mi. Ọ̀kan nìyẹn. Then health sector, kò sí ètò ìlera lọ títí ń bẹ̀ fún àwọn ìjọba ìbílẹ̀. Èyí tí máa ń bẹ́ẹ̀ náà, wọ́n kàn ń tọ́pọ̀ ó lé lórí. Then security, and at the same time kò sí omi. Mo sọ́nà pé àwọn màálù àtàwọn ará àgbèríko ni wọ́n jọ mu omi tó tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀. A dẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wọ̀nyí, local government ní allocation tiẹ̀. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé àwọn allocation tí ń jáde láti ìjọba àpapọ̀ sí ìjọba ìbílẹ̀,
Kí ló dábò rí tiwa ń sọ̀rọ̀ lérè?
Kí ni wọ́n fi ń ṣe Tí ò fi dọ́dọ̀ tiwa?
tí ò fi dọ́dọ̀ tiwa?
Dẹ́mu dẹ̀ rí pé díẹ̀ the same thing náà ló máa ṣẹlẹ̀ sáwọn local government míì náà, torí pé ìgbà táwọn kan sọ àwọn alága ò ṣe dáadáa, wọn lálága ò lè ṣe dáadáa nítorí pé àwọn alága tí wọ́n yàn ní ìsìn, wọ́n ń là alága lọ́wọ́ ni. Wọn ò jẹ́ kálága ó lè ronú pé nǹkan kan rèé.
Wọ́n dẹ̀ ń ba politics wọn jẹ́, torí ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́yìn alága wọn ò lè ṣe kankan mímọ́.
Torí pé bàtà wà ní gọ́ọ̀mẹ̀ntì, master ní chairman wa gbà yẹn, a ṣe project náà, wọ́n da ọ̀dà ẹ̀yìn bí ìfẹ́ lọ jìnnà. Tẹ bá dé rẹ̀ sapa láyé Olùlàdé gan tó jẹ́ caretaker chairman ní ayé AD, even bí ọmọọba Adélékè Akin Àjàlá, ó ní the only PDP chairman lọ́yọ̀ State láyé bàbá Alámù. Ìgbà yẹn ní wọ́n fún ní zero allocation. Síbẹ̀ wọ́n ṣe àwọn àkànṣe iṣẹ́ tí mo fi ojú mi rí. Mo rí àwọn bridge tí wọ́n ṣe láwọn ìgbèríko ní wọ́ọ̀dù rẹ̀ ṣáájú, ní gbogbo 10 wards tí wọ́n ṣe dáadáa. Wọ́n léyìí
Honourable Àrò Rasaki náà kàtà wọn náà ṣe.
Náà ṣe olóṣù 2 táwọn náà ṣe.
Wọ́n kọ́ kínní ara wọn òjò àárọ̀ wọn.
Tẹ́ bá wò ní ìsìn, lẹ́yìn ọ̀nà kan tí wọ́n dà láti bí tẹ́ bá ti lọ kọjá local government díẹ̀ tó lọ já INEC, ọ̀nà kan tí mo lè sọ wípé wọ́n tọwọ́ state sí nìyẹn. Sọ́wọ́ allocation tó jáde sígbà yẹn nìyẹn. Ṣé understand? Òótọ́, wọ́n ń sanwó oṣù òṣìṣẹ́, sóṣìṣẹ́ nìkan ni ó gbọ́dọ̀ máa jàǹfààní Ìjọba.
ìjọba.
Ọ̀kan nìyẹn. Ètò ìdàbẹ̀ náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣe wàhálà nínú òṣèlú, wọn ò jẹ́ kí wọ́n ráǹfààní jẹ, wọ́n kàn ń kó àwọn tuntun míì wọlé, wọ́n sì ń gbé ilé wọn lórí. So tá a bá wò ó, kò ní àfojú. Tẹ́ bá wò ó, I'm very sorry to say this, tá a bá wo àwọn geopolitical zone, tẹ́ bá wo Ìbàdàn, wọ́n tó Ìbàdàn ṣe ju gbogbo àwọn local government yòókù lọ.
Wọ́n tó Ìbàdàn ṣe gbogbo owó wa.
tí wọ́n tó Ìbàdàn ṣe gbogbo wa náà dẹ̀ ní. Ìbéèrè ni pé allocation wa ti ń wọlé sí local government, kí ni wọ́n fi ṣe sí local government? They should come and give us their stewardship, iṣẹ́ ìríjú wọn nígbà yẹn. Àwọn nígbà yẹn dẹ̀ ní wọ́n sàn tún lọ fún JAC meeting lẹ́yìn ìgbà tí wọ́n bá sanwó oṣù òṣìṣẹ́ tán ṣẹ́tán, ó sàmì iye tí ọ̀tún gbọ́dọ̀ máa ṣẹ́kù. Tẹ́ bá dénú local government sí, gbogbo local government igbó ni, kò sáwọn èèyàn kankan bẹ́ẹ̀, gbogbo igbó bonú local government. Ṣé gbogbo owó tí ìjọba àpapọ̀ fún wa, kí ni wọ́n fi ṣe? So àwọn nǹkan wọ̀nyí and some other things pé ẹgbẹ́ yìí ò ní ọjọ́ ọ̀la. The only thing ni pé ká lọ síbi tí òṣèlú ò ti rẹ́sẹ̀ walẹ̀, torí pé a rí àwọn nǹkan kan tí bí Ajímọ̀bí ti burú tó, our only constituent authority nígbà yẹn, ó ṣe project àwọn èèyàn gbádùn.
gan Gan.
Ṣe Ó tọ́, òṣìṣẹ́ ń gba owó oṣù, ṣùgbọ́n kì í ṣe òṣìṣẹ́ nìkan ni àmọ́ òṣìṣẹ́ tí ò ní wá lè dìbò dìbò. Àwọn ará òríkò iná là ń sì ń campaign fún tí wọ́n ń dìbò, tá à ń fi ń ríbò wọn gbé wọlé. Àwọn ará oríkò, àwọn ará ẹsẹ̀ kúkú náà nìyà ń jẹ tí wọn ò rí nǹkan ṣe. So àwọn those, there are some factors and some other things ṣe pé ó mú kí a rò pé ẹgbẹ́ APM ṣe ẹgbẹ́ tá a lè tẹ̀lé wọn lọ ẹgbẹ́ yẹn, torí pé n tí ń ṣẹlẹ̀ nígbà náà náà ni ó máa ṣẹlẹ̀. Ṣe mọ̀ pé ipa epo náà sì lè rọ́mọ̀ àtọ̀ tó jẹ́ àwọn some factors mo lè sọ díẹ̀ tí pé ẹgbẹ́ APC a prefer rẹ̀ ju APM lọ.
Pé kò sọ́jọ́ ọ̀la ní ẹgbẹ́ APM mọ́.
Sí ọjọ́ ọ̀la.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ gómìnà, káfíyàn kún. Adékànbí wọ́n lọ fẹ́ ṣe gómìnà lọ́yọ̀ State àti Dr. Sharafadeen Alli. Ẹ mọ lẹ́gbẹ́ ṣe, torí ẹ ti wà nú ẹgbẹ́ yẹn rí, ẹ ti wà nú APC. Bó kí ni àwọn ẹgbẹ́ bó lẹ ṣe wò pé ìbò sì lọ lójú tí?
Ah, well, to my own view, ìrírí ó máa ń ṣe àgbà ọgbọ́n. Now, nígbà táwa ní PDP, Senator Sharafadeen Alli ní wọ́n jẹ́ SSG Baba Ládọjà nígbà yẹn. Wọ́n sì ní ìrírí dáadáa. Then Adékànbí àbíkílẹ̀ orúkọ gómìnà APM, ṣe mọ̀ yìí pé mo sọ̀rọ̀ kan jò ní pé nǹkan kan lè yé bá ní jù láyé, orí ibú ẹnì kì í bá ní dù, orí ire, orí ibú kò sẹ́ni tí bá
Kò sẹ́ni wọ́n bá yàn dù, àmọ́ oríire.
Oríire, kò sẹ́ni tí wọ́n sọ pé ó dá o, alága àwọn olórí ibú rẹ̀ wà fẹ́ kọ̀ǹtẹ́sẹ̀ ní rí yàn. Oríire ni àwọn náà ó gbìyànjú, ṣùgbọ́n tí mo kàn rí ń bẹ̀ ni pé ipa èkó iná lè rọ̀tọ̀. Ṣùgbọ́n gbà ń sọ pé nìsín omi tuntun 1.0, omi tuntun 2.0, wọ́n lérè nìsín omi tuntun 3.0. Definitely ní tí à ń ti ń bá bọ̀ látẹ̀yìnwá
iná la máa bá lọ.
Kò sí nǹkan kan ní ìsìn bàtà we are in government, àwọn ọba wọn, local government ra mọ́tò fún wọn níjọba ìbílẹ̀ sùn, kì í ṣe pé bóyá Kò sí ọba tí ò gba jíìpù nígbà yẹn, jíìpù Prado nígbà yẹn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Mọ́tò,
Àwọn kan gba bóyá 504, 505 Evolution. I still, mo sì ní kíní ẹ̀ lé. Ẹ wò gbà yẹn, ìsìn kí ló pé nígbà tí wọn bá tẹ̀lé ṣe, wọ́n yẹ kárí nǹkan àtòrí tọ́ka sí pé nǹkan yìí la ṣe táwọn èèyàn ó gbádùn. Ẹ bá dáwọn ọjà, kò sí bọ́wọ̀, kò sí gbogbo ìlú, kò tiẹ̀ sẹ́ni tó kíta fún àwọn ará ìjọba ìbílẹ̀ rárá. Ṣẹgẹ́ mo sọ sí ẹjọ́ àjọ ló jẹ́ kí n máa lo ìjọba ìbílẹ̀ Sùúrùlérè àsèké sórí pé ibẹ̀ ní local government So tí mo lẹ́ sọ táyé pé live program ní ìgbà pé àwọn èèyàn lè pè wọlé.
Bẹ́ẹ̀ni. Ẹ má wọlé.
Tí mo ń sọ yìí
Live program rẹ̀ ń bọ̀.
Ó bóyá rọ́ ni mò ń pa, wípé àwa náà ti wà nínú òṣèlú ọdún yẹn náà tánà. So tá a bá wo ohun tó ń ṣẹlẹ̀ ní ìsìn, bá fẹ́ ṣe nǹkan sìn ní tó tiẹ̀ burú bẹ́ẹ̀ ní ìsìn ni pé ipò òṣèlú níjọba lọ́wọ́ nìsín, wọ́n ti sọ di òṣèlú mọ̀lẹ́bí.
Ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, nínú ojú kan náà ni wọ́n ti ń kó sáwọn yòókù sẹ́, sáwọn yòókù náà, àwọn náà sọ̀rọ̀ lẹ́sẹ̀ yìí, sáwọn yóò dìbò ni tó fi wá di wípé
Ìkan ojú kan náà lẹ̀ tí ń kó yìí.
Tí wọ́n ń pò yìí, ẹ bá ti gba ẹsẹ̀ lọ́wọ́ ẹnìkan, ẹ fún super. Ẹ bá ti gba super lọ rẹ̀, ẹ fún councillor, ẹ fún ẹlòmíì councillor ẹ̀mejì, ẹ̀mẹ́ta. Sí ẹnu ọ̀bọ nìkan ni ewùrà ti dùn.
Káwọn yòókù àwọn máa wòran.
Káwọn máa wò yìí.
Àwọn tí sì ń wòran kò jẹ́ pé compensate wọn lọ́nà míì.
Ẹ ṣe lọ́nà míì, ẹ fún ní kankan, ẹ tí ẹ dídí wọn mọ tí ń lọ. Ṣé òṣèlú náà wá le tó bá wọ́n bàjẹ́ tó bẹ́yẹn? So ara àwọn nǹkan tí a wò wípé kò sí ọjọ́ ọ̀la fún ẹgbẹ́ APM níjọba ìpínlẹ̀, ní ìpínlẹ̀ Ọ̀yọ́, torí pé ẹni tó jẹ́ Sàràfàdín Àlí, ó jẹ́ ẹni tí kò yéyé nínú òṣèlú, ó dẹ̀ jẹ́ àgbàlagbà sí. Mo rí pé ìwà tí wọ́n wù nígbà tí wọ́n jẹ́ SSG, definitely ó sì lè ṣe dẹ́n pẹ̀lú àwọn calibers, àwọn àgbà òṣèlú tí wọ́n ń bẹ nínú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bí ó bá ti fẹ́ ṣe nǹkan, wọ́n lè gbìyànjú láti sọ pé ẹ̀ta fẹ́, ẹ̀ta fẹ́, ẹ̀ta fẹ́ ni. Mo foresee wípé ìjọba ìbílẹ̀ yóò gbádùn lábẹ́ ìjọba APC tí ń bọ̀ yìí. I have seen the green light.
Pé wọ́n dá autonomy padà fún local government.
Bí wọ́n bá tiẹ̀ wá dọ́tọ́nọ̀mì yẹn, at least tó bá tiẹ̀ pábẹ́ state náà ló wà.
Ẹ àwọn tí máa ń ṣe tẹ́lẹ̀, wọ́n ti mọ̀ báwọn ṣe ń ṣe tẹ́lẹ̀.
So wọ́n gbé orí ọ̀fẹ́ rẹ̀ wà. Torí pé nígbà tí bàbá Ládọjà wà ń bẹ̀, àti jẹ́ gbà yẹn, ó dà pé ní Honourable Ṣẹ́gun Dùpọ̀ Dẹ́bùnmi, wọ́n jẹ́ alága ìjọba gbẹ̀ngà. Àwọn yẹn gba direct labour náà. Wọ́n gbọ́ fún àwọn èèyàn ṣẹ́ wọ́n bóyá 2 meter or 2 kilometre, èyí ẹ̀sìn yìí, ẹni tí ó bá ṣe dáadáa, wọn ò ní fún lówó rẹ̀. Wọ́n wá sí kankan yẹn mọ́ nìsín.
Àwọn kan dá pé wọ́n kàn dá jẹ.
Ìgbà táwọn náà wà ní gọ́ọ̀mẹ̀ntì nígbà yẹn tí wọ́n ní wọ́n mọ̀ sàwọn ojú ọ̀nà, wọ́n lọ káwọn òṣìṣẹ́ wá ní ẹnjìníà àgbà yẹn ní dákọ̀ rẹ̀, wọ́n lọ káwọn òṣìṣẹ́ wá láti Ìbàdàn. I was the councillor in Ìrẹsà-Adú ward. Mo yarí nígbà yẹn pé náà kò possible, ó lẹ́sìn lè náà kó àwọn òṣìṣẹ́ wá láti ìlú Ìbàdàn.
Láì jẹ́ pàwọ̀ òní.
Àwa náà ló ṣe aláwọn bricklayer. Bí mo ṣe yarí nìyẹn, mo ní kò lè ṣe ṣe, a stop iṣẹ́ yẹn. Àwọn tó bá ń gbọ́ mi, wọ́n mọ̀ gbọ́ mi dáadáa ń sìn. Mo stop iṣẹ́ yẹn fúnra ara mi. Mo kọ́ ọ̀tà àwọn tó jágbàlú, àwọn olóyè yóò tẹ́ mọ́ bàbá kábíyèsí gbà yẹn, bàbá Jimoh Olóyèdé, pé àwọn bricklayer, àwọn náà ń dìbò nílùú Ìrẹsà-Adú, wọ́n ń dìbò níjọba ìbílẹ̀ Sùúrùlérè, gbogbo àwọn ibi tí wọ́n ti ṣe project ní Gàmbàrí ni, lóko ni, ní gbogbo àwọn wọ́ọ̀dù wa ni. Ẹ jẹ́ káwọn bricklayer ti ń bẹ ní Káwọn náà jàǹfààní.
ọ̀dọ̀ wa kí wọ́n jàǹfààní.
Ó pé bí òbíbí wọ́n ní oróhùn òróhùn òròmọdìẹ kì í ṣẹgbẹ́ ẹ̀fọ́ yanrin. So àwọn kan yẹn ni ọdún ètò àṣẹ nísìn àti ẹ̀mí gbọ́ ojú ọ̀nà tí wọ́n ṣe kò tí tó sùn 3 tí wọ́n ti ń kókó tí kùn bẹ́ẹ̀. All those things wọ́n ti wò wípé kò lè sí ọjọ́ ọ̀la.
Àti ẹ̀gbọ́n pé wọ́n ní wọ́n ṣe bọ́ọ̀wù kankan, wọ́n ní kò yóò mi.
Ẹ̀yìn tọ̀ ìrí tó rí nínú ìmọ̀tọ́mọ́ tá à ń fi ọṣẹ ogójì ìwẹ̀ ìgbìmọ̀ kan
Ṣe ẹ̀yin náà gbọ́ àbẹ́ gbọ́ pé bọ́ọ̀wù ọ̀yọ́ omi?
Ẹ ṣe mọ̀ pé kò yóò mi.
Ẹ̀hẹ̀n, ṣé bọ́ọ̀wù wà lè rí omi? Ní sì fẹ́ lára nǹkan tí wọ́n ń kà pé agbẹ́bọ́ọ̀wù agbẹ́bọ́ọ̀wù bá ẹgbẹ́ kòtò kòtò ọyọ́ omi. Ẹ sọ pé ẹgbẹ́ bọ́ọ̀wù, ṣé bọ́ọ̀wù lè yọ?
Ṣe mọ̀ pé àwọn ń wí, àwọn tí wọn ò sì rómi mu, orí wọn ó pè pé irọ́ ni wọ́n ń pa á fáwọn.
Àwọn
Ṣẹ́gẹ́ mo ṣe mọ̀ pé èèyàn méjì ò kí ń pàdánù rọ bí ẹni tí a bá ń purọ́ fún.
Ọba mọ̀ pa ń parọ́.
Ẹni tí ń parọ́.
Òun mọ̀ pé òun parọ́.
Ó sì ń parọ́. Ṣẹ́gbọ̀n then at the same time, gbogbo àwọn tó jẹ́ àwọn political office holders wa, kò sẹ́ni kankan tá a rí. I'm not in support of any chairman, local government chairman. To be sincere, sincerely yours, kò sí tí àwọn alága ìjọba ìbílẹ̀ lè ṣe lábẹ́ ìjọba Ṣèyí Mákindé.
Tí ó fi bọ́ àwọn mẹ̀kúnnù.
Kò sí nǹkan kan tí a bá wí fún wọn náà ni wọ́n ti di rubber stamp, wọ́n ti di pípẹ́ jẹ́ pé wọ́n kàn tí wọ́n kiri. The same thing náà pé àwọn aṣòfin wa níjọba ní ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ náà.
Àwọn náà
àwọn náà ò ní ṣe, so kò sí táwọn náà fẹ́ ṣe.
Àwọn kan ní wọ́n kàn ń lu gbogbo ẹ̀ pópó. Ní tó bá kàn wọ̀ kí wọ́n pẹ́ nìkan, wọ́n kàn pẹ́.
Tí wọ́n bá ti lè sọ òótọ́ tí wọ́n kàn sọ pé ní ẹ lọ lágbájá, ẹ lọ impeach ẹ, lágbájá, ẹ suspend ẹ. So wọ́n máa lo political threat sẹ́yìn gbọ́dọ̀ pé àwọn náà sì kó kan tì. So àwọn náà wọ́n gbọ́dọ̀ dance to the tone of their leaders. Àwọn kan tẹ̀mí ni pé kò sọ́jọ́ ọ̀la
fún ẹgbẹ́ APM ní.
Torí pé ètò àti lọ́dún 7.5 yìí tó kù fẹ́lẹ́ ní tí ìparí yìí, wọ́n tún wá ní 3.0 yìí, kò sí 3.0.
Pé àwọn ìgbà tó yẹ ọ̀tọ́yọ̀ bá dìbò, ọ̀tọ́yọ̀ ṣe bá dìbò, abẹ́ fira wa jìyà.
Èmi fẹ́ rọ àwọn èèyàn wa, wọ́n jẹ́ ká gbìyànjú láti dìbò fún ẹgbẹ́ APC, pàápàá jùlọ láti òkè. Reason dẹ̀ ní wọ́n ní àwọn bàbá máa ń sọ pé fòtàfòtà mú ìyàwó ó yá ju yàrá fìfò lọ. Yorùbá ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Tí kì bá ṣe pa bá nírú wọn ní Yorùbá, ìgbà tá ní Ọbásanjọ́ náà gbà náà, ilẹ̀ Yorùbá ọba ti dojú dé. Ìbá ti dojú dé. So táwa náà rò nìyẹn pé à
Ọlọ́run mú àwọn akọni yẹn, Ọlọ́run mú wọn jáde lọ́pọ̀ ọ̀kọ̀ọ̀kan láti save wa.
Ṣiṣẹ́ láti save wa. Nígbà kan táìmù tí a ti ń ṣe issue Ògbómọ̀ṣọ́ tó ṣẹlẹ̀ yìí, àná federal government kópa tó jọjú.
Even ọ̀rọ̀ bandits lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́nu ọjọ́ 2 yìí, ó fẹ́ dínkù díẹ̀.
Ó ti, in fact, it has been drastically reduced.
Kò rí bí ti tẹ́lẹ̀ mọ́.
Issue Ògbómọ̀ṣọ́ kí issue banditry
Àwọn Kwara náà tí wọ́n jí kó, wọ́n ti kó wọn lẹ̀ báńbáwọn ní ìjọba ń ṣiṣẹ́.
Àwọn bandits yẹn ni wọ́n ti ń Neutralize wọn dẹ̀, wọ́n dẹ̀ ti sá lọ torí pé they are not from Nigeria.
Wọ́n ti neutralize wọn. Nígbà tí ó sì sáyé mọ́.
Malians, Burkina Faso, àwọn Chad, àwọn ni wọ́n.
Gbogbo bí àwọn alábọ̀dé náà wọ́n sì ti ń kó.
Gbogbo àwọn alábọ̀dé
Ọkàlùkù ti ń ṣe yọ̀ọ̀bá yàgò yá mi lọ́kàlùkù ṣe nísìn.
So àwọn nǹkan tí mo rò pé kò lè sí ọjọ́ ọ̀la, because gbogbo àwọn tó ṣe làálàá òṣèlú, gbogbo wọn, wọ́n kàn pack wa, wọ́n kàn àwọn kan kàn dé, wọ́n kàn kókò lé wọn lọ́wọ́, and it's not supposed to be. Mo rẹ̀ rí pé progressive kì í ṣe irú ẹgbẹ́ bẹ́ẹ̀. Kò ṣe kò jẹ́ ni.
Ẹ ṣeun. Kó tó di pé a máa lọ lórí ètò eléyìí, wà very important tí mo fẹ́ bi yín léèrè. Bàbá wa Honourable Ọdẹ́bùnmi Bonvic, àgbọ̀gbẹ́jọ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, bó wà ní nísìn, ṣé ẹ̀tọ́ ti yọ lẹ̀pọ̀ ní? And then kí ni tẹ́ ẹ rí tẹ́ fi wò pé Honourable Ọdẹ́bùnmi Bonvic pé yọ wọlé níbi tí Smato wà?
Ah, ẹ ṣeun. Ẹ rí i pé mo sọ ní last edition, èmi ò kì í ṣe anti-party. Ẹgbẹ́ tí mo bá wà, ó wọlé, kò wọlé o, I will be loyal to that very party. Ìgbà tí mi ò sí nínú ẹgbẹ́ APC, níbi tí Honourable Ṣẹ́gun Dòkun Ọdẹ́bùnmi wà, mi ò dìbò fún wọn torí pé mi ò lè ṣe anti-party. But ní ìsìn, mo ti wà nínú ẹgbẹ́ tí Ṣẹ́gun Dòkun Ọdẹ́bùnmi wà, Bonvic, definitely yóò wọlé. Ìdí dẹ̀ ni pé gbogbo ẹ̀mí sọ ṣáájú lẹ̀kan náà, experience is the best teacher. Ìrírí Ṣé mọ̀ ìgbà yẹn, ẹni tá a dìbò fún nígbà yẹn, ta ní afẹ́ntà afẹ́ ni ẹni tá a dìbò fún tá a rí àwọn tó lè já wọn bẹ́sẹ̀ káwọ́ wọn, ojú ọ̀rọ̀ lárí ni wọ́n ìsọ̀rọ̀ ìlànà.
Ó ṣàkóbá. Yóò bá tẹ́ sọ ohun ẹ̀yẹn dáadáa, ẹni tá a dìbò fún.
Ẹni tá a sògùn fún òlóyún bá ń tọ́wò ní bíbèjì. Àwọn tí ń gbọ́ mi lé òtún mọ̀túnmọ̀ tí mo sọ.
Ẹ̀yin àgbàlagbà.
Ẹni tá a dìbò fún tó yẹ ká máa rí ní gbogbo ìgbà, ààrí. Ẹ jẹ́ kí n fún yín ní àwọn àpẹẹrẹ.
Ẹ̀yin náà mo fẹ́ sọ pé kẹ́ ẹ là á mẹ́.
Now, nígbà tí ètò déjú tó dé mi lójú, ó ní Honourable Banji Fọlárànmí lókù ní PDP ńgbà yẹn. Àwọn Honourable Banji Fọlárànmí máa ń wálé táàdé, máa ń rí wọ́n wà rẹ̀ sọ, máa ń ṣe gbogbo ẹgbà yẹn. A máa ń rí.
Látòkò, wọ́n wà rẹ̀ sà.
Wọ́n wà rẹ̀ sà, wọ́n mọ̀ ló gbogbo àwọn yòókù náà. Ṣẹ̀gẹ́ mọ̀ sọ́ọ̀sì ìgbà yẹn làwọn bàbá àgàyàn wà. Ìyẹn lọ. Ẹ̀yìn ìgbà yẹn ní Alhaji Adéṣendé. Bàlájì Adéṣe jẹ́ àgbàlagbà tó jẹ́ ẹtì ló burú tó, Alhaji Adéṣe máa ń wá. Kódà mo ti rí àwọn ibìkan pé ibìkan wà pé tá a ti máa ń play table tennis nígbà tí Alhaji Adéṣe ń jẹ́ rep ní iwájú ilé ibẹ̀ ní ẹ̀kọ́ ilé epo sí ní ìsinmi rẹ̀ sábì. Bọ́ọ̀ kan ló ní ìgbà Alhaji Adéṣe máa ń dúró bẹ̀, wọ́n dẹ̀ play table tennis. Then gbogbo àwọn project tó yẹ kán ṣe, àwọn èèyàn rí wọn bá sọ̀rọ̀. Ẹ̀yìn ìgbà tí wọ́n kùn bẹ̀, Honourable Ṣẹ́gun Dòkun Ọdẹ́bùnmi náà wà bẹ̀, ó tiẹ̀ máa ń wá dáadáa. Tábà ti ní kọ́ wá.
Àtọ̀jọ́ gbá bọ́ọ̀lù.
Àjọ gbá bọ́ọ̀lù sẹ́fìtì gbogbo ẹ̀. Ní tí a nílò.
A lè sọ.
Ìjọba talawa ìbá kọ́ láti gbà yẹn, ẹni a dìbò fún àbúrò rẹ̀, ẹ lọ bá lágbájá.
Wọn àwá rẹ̀, wọn àdé ọ̀dọ̀ wọn ọ̀dọ́ rẹ̀ sàdúrà rárá.
Ẹ lọ bá lágbájá, ẹ lọ bá tẹ̀mù. Tí ìbá ti pé ní ìsìn tí gbogbo nǹkan fẹ́ dojú dé, tí wọ́n láwọn ṣe project tí wọ́n ṣe, èwo náà ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́sí mọ̀ ẹ̀. So àwọn nǹkan yẹn dẹ́bẹ̀rẹ̀ pé náà Honourable Ṣẹ́gun Dòkun Ọdẹ́bùnmi, ojú ẹ̀ ti là dáadáa. Then ibi tí èèyàn bá ti ṣubú, èèyàn máa mọ ohun tó gbé ṣubú. Mo dẹ̀ rí pé tó gbé wọn ṣubú 2023 nísìn, wọn ó ti fi ṣe gẹ́gẹ́ bí ẹ̀kọ́ láti pé náà ibi tí mo ti Wọ́n dẹ̀ ti ń ṣe é sí gbogbo àwọn nǹkan yẹn.
Wọ́n ṣe ti ń ṣe gan nísìnyí. Gbogbo àwọn tó lọ, wọ́n ti padà.
So àwọn nǹkan yẹn.
Ìyà ti jẹ àwọn èèyàn gan.
Tí orí so àṣewà even mi ò sọ ilé ìwé àsọdùn. During the electioneering campaign ní 2023, I had an accident, motor accident, on our way to Ìrẹ́gbà látàpá mẹ́rin ni mo ti ní accident. No one even cater for me. I'm saying it, mo ń sọ lè ń gbangba. Àwọn tó lè já wọn leaders lájọ lọ́gbà mi.
Tó lè jẹ́ pé ìgbà tí Honourable Ọdẹ́bùnmi Bonvic fi ń ṣèjọba, ọ̀tẹ́ pásìkò gbà rẹ̀ ọ̀dọ́ rẹ̀ lẹ́bàá wà ní, kò lè rí bẹ́ẹ̀.
So àwọn ọ̀gá ọ̀gbọ́n pé àwọn eléyìí jẹ́ pé tyrant ni wọ́n. Let me use the word tyrant. Ìjọ àwọn ìjọba ìkà tí wọ́n láàánú, wọn ò dẹ̀ níyàn bí rẹ̀ sáré bó ṣe wáyé, kò sẹ́ni tí wọ́n ní àwa la mobilize àwọn èèyàn fún wọn. So in this wise, kò sí nǹkan kan tí mẹ́bẹ̀ ju pé kí gbogbo wa ó tú yáyá,
Àtúnyàyà.
Ká dìbò fún gbogbo candidate wa Bẹ̀rẹ̀ látòrí House of Assembly wa, Honourable Jésù Tóyè, rep wa ní Àbújá, Honourable Ṣẹ́gun Dòkun Ọdẹ́bùnmi, then senator wa Yunus Ọlátúndé, then Sarafadeen Ali àti SOG wa Ali Sọjí.
SOG.
So ká gbìyànjú ká tún yáyá, ká tún yára, ká kúrò nínú èèyàn méjì péré ní control affairs constituency tí wọn ò sì dìbò yàn wọ́n.
Àwọn méjì.
Èèyàn méjì tó tábàrà wàá mọ ẹni tá a fojú jọ mọ́ ṣé bí wọ́n ti ń ṣèjọba nìyẹn. Ó yẹ kí wọ́n ti kẹ́kọ̀ọ́ lára ẹni tí ó ti ṣe ṣáájú.
Ó tún ṣe dáadáa.
Ó ti ṣe dáadáa. So in this wise, ó dára àwọn factors tó máa wá táwa fi kúrò nínú ẹgbẹ́ PDP, torí gbà tí wọ́n láwọn ń lọ sí APM, ó lé mi ò lẹ́gbẹ́ APM ń tèmi.
Ebi tẹ́ ẹ bá mi léyìí tó.
So àwọn tó bá ń gbọ́ mi lé, mi ò tí APM bọ́ sí APC o.
PDP náà lè close.
PDP ni mo ti bọ́ sí APC.
APC.
Torí àwọn tó lọ sí APM náà ni wọ́n bà PDP jẹ́.
PDP jẹ́.
So, ó jẹ́ àwọn kan tí èmi lè sọ.
Ẹlẹ́fẹ́ kí bàbá wa Senator Hamzat Ayọ̀adé Adéṣeun pé gẹ́gẹ́ bí leader ní Ògbómọ̀ṣọ́, ẹ sọ fún mi kẹfẹ́ kí wọn. Ẹ bá wa Kí wọn.
Bẹ́ẹ̀ ni. Mo ń lo àǹfààní láti kí àwa nínú òṣèlú, Alhaji Senator Hamzat Ayọ̀adé Adéṣeun gẹ́gẹ́ bí leader wa ní ẹ jẹ́ n pè ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣùgbọ́n tiwantiwa ni wọ́n. Wọ́n wà ní ìjọba ìbílẹ̀ Sùúrùlérè àti ẹkùn Ògbómọ̀ṣọ́. Mo kí wọ́n bá pé wọ́n kú iṣẹ́ takuntakun. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹgbẹ́ yìí máa mú òkè. Mo sì gbàgbọ́ pé gbogbo àwọn ibi tí ó kù sí ní àwọn areas ní ìpínlẹ̀ Ọ̀yọ́, mọ̀ pé àwọn náà ti rí yàtọ̀ tó wípé àwọn náà ti ṣe dáadáa. Wọ́n ṣe títí títí chairman rí, àwọn náà ti mọ the new kankan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Tó mo kí wọn dẹ́. Ẹ jẹ́ kí n lo àǹfààní náà láti kí Honourable Ṣẹ́gun Ọdẹ́bùnmi, ìpè lẹ́yìn bàbá Sólà, Honourable Bọ́fíkì náà ní ó kù. A sì kí gbogbo àwọn àgbà ẹgbẹ́ náà. Ẹ jẹ́ kí n lo àǹfààní láti kí alága party, Honourable Isaac Aremu, tó jẹ́ APC party chairman ní ìjọba ìbílẹ̀ Sùúrùlérè, àti àwọn EXCO àti gbogbo àwọn àgbààgbà lọ́kùnrin. Àti mi ò lo àǹfààní láti kí àwọn ọ̀dọ́ pé a kó àmójúbà wa sí ẹgbẹ́ APC àti dé náà nù. Agbára lọ́wọ́ Ọlọ́run, ọkọ̀ ìta àmúyí àmùdé èbúté òkú. Ó jẹ́ àwọn kan tí mo fẹ́ sọ.
Ẹ ṣé gan. Ẹ bá wa dákọ̀ yín fún gbogbo lélẹ̀ kan sí.
Orúkọ tèmi ni Honourable Olúwafẹ́mi Ọláìdé Ayégbọ́yìn, táwọn èèyàn mọ̀ sí Justice, ní ìjọba ìbílẹ̀ Sùúrùlérè láti
Ní ọ̀sẹ̀ tí ń bọ̀, a fẹ́ gbé yín wá sórí ètò tí ó jẹ́ live program, táwọn èèyàn sì máa pè yín, tí wọ́n máa bi yín léèrè béèrè sẹ́ẹ̀rà yìí.
Agbára lọ́wọ́ Ọlọ́run, tẹ́ bá ti pè wá, á jẹ́.
Ọlọ́run sọ àjùbà náà lọ. Ẹ ṣé. Orúkọ mi ò yí padà, Àmọ̀tẹ́kùn Òdu agbègbè lẹ̀kílẹ̀ mò ń jẹ́. Èmi ọmọ olóògbòjò, ọmọ arígbé ọmọ olóògbòjò, ọmọ apájá fún aláwọ̀jẹ, ọmọ oníkọ̀ ìdìdógún tó lọ́mọ àjàwẹ̀ ló ti mú kó wú mi ogun ojúmọ́ ló ti mú lé wá sún mi lọ. Èmi lọ́mọ akọ́kọ̀ fà kọ́ máa kó méjì ọ̀fà méjì ẹni oníkọ̀ ìbáta lọ́fà tí ọba kú orí ẹrú ara àwọn ìlọ bí iṣu. Èmi lọ́mọ Àrẹ̀sà kò lè kó ní kẹ̀tẹ́ fìdísẹ́kò fìdísẹ́kò níbi ara rẹ̀ sá dúdú wọlé ògbé kò ní yamadé lára. Èmi lọ́mọ wọn nílùú Ògbómọ̀ṣọ́, Ògbómọjúgun, ìlú táwa ti ń jẹ ká ká tó mú kọ yan gan. Mo fásitì yìí sọ fún yín pé ó dàbọ̀.